Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, Ọjọ́rú, ọjọ́ 10 oṣù kẹfà ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni kíyèsí àwọn ọ̀rẹ́ rẹ. Àkọ́sórí wa lárí nínú ìwé Kọ́ríńtì kínní orí 15 ẹsẹ̀ 33. Kí a má tàn yín jẹ, ẹgbẹ́ búburú ba ìwà rere jẹ́. Kọ́ríńtì kínní orí 15 ẹsẹ̀ 33. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Kọ́ríńtì kejì orí 6, a ó kà á láti ẹsẹ̀ 14 títí dé ẹsẹ̀ 17. Ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́, nítorí ìdàpọ̀ kí ni òdodo ní pẹ̀lú àìṣòdodo? Ìdàpọ̀ kí ni ìmọ́lẹ̀ sì ní pẹ̀lú òkùnkùn? Ìrẹ́pọ̀ kí ni Kristi sì ní pẹ̀lú Beliali? Tàbí ìpín wo ni ẹni tí ó gbàgbọ́ ní pẹ̀lú aláìgbàgbọ́? Ìrẹ́pọ̀ kí ni tẹ́ḿpìlì Ọlọ́run sì ní pẹ̀lú òrìṣà? Nítorí ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí pé, èmi ó gbé inú wọn, èmi ó sì máa rìn nínú wọn, èmi ó sì jẹ́ Ọlọ́run wọn, wọn ó sì jẹ́ ènìyàn mi. Ẹsẹ̀ 17 níbi tá ti mẹ́nu dúró kíkà ẹ̀kọ́ yìí. Nítorí náà ẹ jáde kúrò láàrin wọn, kí ẹ sì ya ara yín sí ọ̀tọ̀, ni Olúwa wí, kí ẹ má ṣe fi ọwọ́ kan ohun àìmọ́, èmi ó sì gbà yín. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì ló ń jẹ́wọ́ pé àwọn jẹ́ ọmọ Ọlọ́run, ṣùgbọ́n tí ó jẹ́ pé wọ́n tún ní ìbáṣepọ̀ tó jinlẹ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́, tí wọ́n sì ń jẹ́ kó ní ipa búburú lórí ìgbésí ayé wọn. Wọ́n máa ń lọ sí ṣọ́ọ̀ṣì lọ́pọ̀ ìgbà, ṣùgbọ́n wọ́n ní àwọn ọ̀rẹ́ tí kò ní ohun tí wọ́n fẹ́ ṣe pẹ̀lú ṣọ́ọ̀ṣì. Àwọn Kìrìsìtẹ́nì bí èyí, ó ṣeé ṣe kí wọ́n máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lọ́pọ̀ ìgbà, kí wọ́n sì kópa nínú ọ̀pọ̀ iṣẹ́ ìjọ, ṣùgbọ́n nígbà tí wọ́n bá wà láàrin àwọn ọ̀rẹ́ wọn, wọn kì í sọ̀rọ̀ nípa àwọn ohun tí Ọlọ́run ṣe tàbí ìjọ. Ní ìparí, ìbáṣepọ̀ pẹ̀lú irú àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ máa ń di ẹ̀gún tí ó ń fún ọ̀rọ̀ Ọlọ́run pa nínú ọkàn wọn. Ní Bíbélì kíkà tòní ń rán wa létí pé ká ya ara wa sọ́tọ̀ kúrò nínú ayé, nítorí pé ìmọ́lẹ̀ kò ní ìbáṣepọ̀ pẹ̀lú òkùnkùn. Ẹ gbà mí gbọ́, ó rọrùn fún ẹlòmíì láti fa ẹnìkan sẹ́yìn ju bí ẹnìkan ṣe lè gbé ẹlòmíì ga lọ. Èyí túmọ̀ sí pé ó rọrùn fún àwọn ọ̀rẹ́ aláìgbàgbọ́ láti fa Kìrìsìtẹ́nì kúrò nínú ìgbàgbọ́ ju bí Kìrìsìtẹ́nì ṣe lè gbé wọn wọlé sínú ìgbàgbọ́ lọ. Èyí ni ìdí tí Pọ́ọ̀lù fi gba àwọn Kìrìsìtẹ́nì níyànjú pé kí wọ́n má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́. Olùfẹ́, bí o bá ní àwọn ọ̀rẹ́ tí ó wà nínú ayé, ó ṣeé ṣe kó dàbí pé ò ń bẹ̀rẹ̀ sí ní ìfẹ́ púpọ̀ sí àwọn ohun ayé. Jákọ́bù orí 4 ẹsẹ̀ 4 sọ fún wa pé ìbárẹ́ ayé ni ìṣọ̀tá Ọlọ́run. Nígbà tí àwọn ọ̀rẹ́ rẹ tó súnmọ́ ọ bá ń sọ̀rọ̀ búburú nípa Ọlọ́run, nípa ìjọ àti nípa àwọn ìránṣẹ́ Ọlọ́run, Ó lè yọrí sí pé ìwọ fúnra rẹ máa bẹ̀rẹ̀ sí fi ẹ̀gàn ṣe àwọn ohun ti Ọlọ́run. Nínú Tímótì kejì orí 4 ẹsẹ̀ 10, Pọ́ọ̀lù sọ nípa ọ̀dọ́mọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Démà, ẹni tí ó jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú rẹ̀ ní díẹ̀ nínú àwọn ìrìnàjò ìsìn rẹ̀, ṣùgbọ́n tó kúrò lórí ọ̀nà ìgbàgbọ́ torí pé ó fẹ́ràn ayé. Nígbà tí ẹnìkan bá jẹ́ kí àwọn ọ̀rẹ́ rẹ̀ àìmọ́ mú ohun àìmọ́ wọlé sí ìgbésí ayé rẹ̀, bí àwọn ọ̀rọ̀ àlùfàǹsá, ìwà èérí, àwọn nǹkan wọ̀nyí máa ba ìgbésí ayé ẹni náà jẹ́. Orin Sólómọ́nì orí 2 ẹsẹ̀ 15. Ṣé àwọn ìfẹ́kúfẹ̀ẹ́ tàbí ìwà búburú kan wà nínú ìgbésí ayé rẹ tí ó wá láti ipasẹ̀ ìbáṣepọ̀ rẹ pẹ̀lú àwọn ọ̀rẹ́ kan? Ya ara rẹ kúrò nínú ìfẹ́ bẹ́ẹ̀ àti ìwà búburú náà, kí o má bàa fún irúgbìn sí àárín ẹ̀gún, kí o sì pàdánù àwọn ìbùkún Ọlọ́run tàbí kúrò nínú èrèdí rẹ bíi Démà. Síwájú sí i, ya ara rẹ kúrò lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ aláìmọ́, kí o sì bẹ̀rẹ̀ sí ní wá ìbáṣepọ̀ tó jinlẹ̀ pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú àwọn onígbàgbọ́ míì tí yóò lè ní ipa rere lórí rẹ, tí yóò sì ràn ọ́ lọ́wọ́ láti lágbára nínú ìgbàgbọ́ rẹ. Mo gbàdúrà pé Ọlọ́run Elédùmarè yóò tọ́ ọ sójú ọ̀nà láti ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ẹni ìwà bí Ọlọ́run tó máa ń ní ipa rere lórí rẹ, tí yóò sì mú kó rọrùn fún ọ láti farajìn kí o sì lè parí ètò rẹ̀ nínú ayé rẹ ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà lórí ẹ̀kọ́ yìí: Bàbá, jọ̀wọ́ tọ́ mi sọ́nà láti di ọ̀rẹ́ pẹ̀lú àwọn ènìyàn tó tọ́ ní orúkọ Jésù. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka orin Dáfídì orí 28 dé orí 33. Orin Olúwa èmi sá ti gbóhùn rẹ. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.